Mà yẹ ọ́, ìyìn ńlá mà yẹ ọ́, Àtàbàtúbú Elédùmarè, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Onídùúró mi, ẹ ṣé o, onídùúró mi, ẹ ṣé o. Bó bá jẹ́ nìyàn ló dúró ni wọ́n á ti máa bínú, bó bá jẹ́ nìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ ẹ̀yìn. Onídùúró mi, ẹ ṣé o. Gbọ́, gbogbo ọkàn alààyè tó ń gbọ́ mi lónìí, nítorí pé ojí tó dá ògo, ọlá, ọpẹ́ àti èyàn padà sọ́dọ̀ Ẹlẹ́dàá gbogbo àgbáyé, mo sọ tẹ́lẹ̀ sí ọ bí ikọ̀ àtìríjú Olódùmarè, ayé rẹ ò ní lọ bí ọ̀tá ti kọ̀wé rẹ̀. Gbọ́, bí Olúwa ti ń bẹ níwájú ẹni tí mò ń dúró, ayé rẹ, iṣẹ́ rẹ, ọmọ rẹ, ọkọ rẹ, àdáwọ́lé rẹ lọ́dún ó yá kó sáré síwájú. Jáde wọlé lóṣù yìí kò ní í ṣe ọ́. Nínú àwọn tí Ọlọ́run máa ṣoore first batch ọdún yìí fún, ọ̀run máa dà ọ́ pọ̀ mọ́ wọn. Nọ́mbà rẹ máa jáde o. Àkànṣe oore tó ń bí àkànṣe ọpẹ́ lọ́dún, ọ̀run máa fi bí ayé rẹ wò. Mo sọ tẹ́lẹ̀ sí ọ bí ikọ̀ àtìríjú Olódùmarè wípé oṣù yìí máa bá ọ lára mu.